Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy.
Muyideen. He didn't do it for Christianity. He do it for humanity.
Kò ṣe.
So táwọn mùsùlùmí kan bá wá believe pé àwọn erroneously ṣe nǹkan, wọ́n believe pé ẹ̀hẹ́n, ó fẹ́ gba ọmọ ìsínú ẹ̀sìn ẹ̀mí àwọn Christian wọ́n plan láti win ní gbogbo àwọn ọmọ wa.
Tó gbà sí.
Wọ́n bá wá decide yẹn, nobody sends them. Kò sí association. Even n tó tẹ̀ n tí ó n tó ń dùn mí tẹ̀lé àwọn tó ń sọ̀rọ̀ against Muslim ni pé ẹ tún rí àwọn àfáà kan tán jáde láti against ọ̀rọ̀ yìí.
Ẹ wọ́n sọ̀rọ̀ sí gbogbo, ẹ máa gbá àǹtí mi, gbogbo Muslim kan ni wọ́n ń sọ̀rọ̀ sí o. Àwọn tó ń sọ̀rọ̀, kì í ṣe gbogbo mùsùlùmí là ń sọ̀rọ̀ lé lórí. Aláwọn mùsùlùmí tọ́rọ̀ ọkàn àwọn Muslim àti dárúkọ irú Alhaji Sèyíkì. Ẹ wo irú ẹ̀yìn, kí ló ń jẹ́ Sèyíkì Akéwùgbà Gold. Ìgbà tí mo jáde tí mo ṣe show fún, ṣé ń gbọ́? Mo máa Akéwùgbà Gold, mi ò mọ, mi ò ṣẹ̀ṣẹ̀ máa Akéwùgbà Gold, mo ti mọ̀ nígbà táwa ní governor's office, àjọ ṣiṣẹ́ pẹ̀lú, àjọ serve state ni. Ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ wọn àti ẹ̀yìn Àyànlọ́wọ́ Àyànkúnlé, nígbà tí Kékwa wà tó sọ pé òun máa mú lọ sí kíní kankan níṣó, èmo jáde, mo ṣe show fún Ṣèyíkì ni o, Ṣèyíkì Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú. Mo ṣe show sí tí mo bínú tí mo sọ̀rọ̀. Up till now, aláìsèyíkì ò fún mi, Akéwùgbà Gold ò fún mi lésì o. Wọn ò sẹ́yìn náà máa pé ẹ ṣàfihàn alájẹlẹ̀, ó máa wà òkè. Wọn ò bú mi o, mo kéré sí wọn o. Wọn ò sọ pé ẹwọ ọmọdé yìí o, wọn ò sọ̀rọ̀ ni mò ń sọ fún yín. Is it a Muslim? Ok, ṣé irú Akéwùgbà Gold yẹn sìn ló máa sọ̀rọ̀ Islam fún mi tí mi ò ní gbọ́? Màá gbọ́ náà.
So I'm telling you, they are not representing Islam. They are not representing Muslims. Just say a group of Muslims.
A group náà là ń sọ.
A group of Never representing us.
Má ṣojú àwọn kan. No, a group.
Àwọn tó dáwọ́, Muslim wà ń bẹ̀, Christian wà ń bẹ̀.
A group. Ok, wọ́n ní ká sọ pé a group.
For humanity. Ó di gbogbo àwọn arúgbó tó lọ ń jẹun ní ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Ilé ìgan máa ń lo ìjáàbù nínú wọn till tomorrow, till the next Sunday. Muslim wà ń bẹ̀, Christian wà ń bẹ̀, abọ̀rìṣà wà ń bẹ̀ tí màá yẹn fún lóúnjẹ. So títẹ̀mí ni pé let allies, I mean legal allies, let them put their heads together láti sit down, láti wá ọ̀nà tó fi máa counter nǹkan táwọn ẹni yìí ń ṣe, torí wọn ò ní bẹ̀rù Ọlọ́run ni.
Ẹ ṣé gan ma, God bless you.
Bẹ̀rẹ̀ látòrí pé a ṣèyàn lóore. Islam ò dẹ̀ fẹ́ àbòsí. Tẹ bá wá fẹ́ kí olóore ó wẹ̀wọ̀n, èmi ò mọ bí mo ṣe lè róorun sùn. Kéèyàn ṣe mí lóore.
Ah, èmi gan.
Kí wọ́n á wò pé kó lọ sínú ẹ̀wọ̀n. I will not be able to sleep. Islam does not teach me that. Kò teach mi bẹ́ẹ̀. Ó teach mi láti ṣe rere fún yàn, àtẹni tí mo mọ̀ rí, àtẹni tí mi mọ̀ rí, àti Muslim, àtẹni tí kì í ṣe non-Muslim, kí n ṣe oore, torí ìjọ́mọ ènìyàn first. N tí Islam kọ́ wa ni pé we are human beings first before the religion, and that is why tó fi ní ká good sí everybody. So like the man that said, Islam ò teach wa ní ìwà rere, Islam teach wa ní ìwà rere o. Wọ́n ní ìjọ́mọ ènìyàn first, that is, you are human beings before you now choose your religion. N tí mo fẹ́ mú jáde nìyẹn. Ọlọ́run á yọ Àgbàlá Gabriel nínú wàhálà yìí, á dẹ̀ gbé òtítọ́ dìde.
Àmín. Àmín.
Kò ní jẹ́ kí olóore kó jìn nínú kòtò.
Àmín. Ẹ ṣé mà.
Just know that, yes, to be a good Muslim is to learn the Quran, and the Quran kọ́ wa ká má ṣe àbòsí. So mo gba àdúrà tí Ọlọ́run á gbé àwọn lọ́ọ̀yà tó dáa dìde.
Àmín.
Then àwọn tí ń ṣe àṣìṣe yìí náà, Ọlọ́run á kó sí wọn nínú pé olóore ni wọ́n fẹ́ kó jìn sínú kòtò. Mo gbàdúrà, mo gbàdúrà, mo fi ọlá Mọ́kà tí mo lọ pé Ọlọ́run yóò yí wọn lọ́kàn padà.
Wọ́n kún ṣe fúnra wọn náà. Àmín.
Tó jẹ́ àṣìṣe ọkùnrin yẹn, Ọlọ́run ní jẹ́ ká capitalize lórí ẹ̀, ká wá gbàgbé oore tó ti ṣe.
Àmín. Àmín.
Ọlọ́run á ṣe ètò dáa, yóò dẹ̀ jẹ́ kí Nàìjíríà dáa.
God bless you, ma. Ẹ ṣé ma.
Any nice day, I love you, I love your program.
Love you too, ma. Ẹ ṣé ma.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Amen.
Yes, ma.
Yes ma. Aṣojú àwọn group kan làwọn, wọ́n ní káwọn sọ pé àwọn group kan, ṣùgbọ́n aṣojú àwọn group kan. Ah, alájà ṣe bẹ́yàn ní bàbá wa ọ̀nà ọ̀la TV, ṣé wọ́n ń ṣe mùsùlùmí ni? Àwọn kan ní, kì í ṣe gbogbo. Hello, hello.
Ẹ káàsán ma.
Ẹ káàsán sir.
Ẹ káàsán ma, ẹ kún tó.
Yes sir, God bless you sir.
Ẹ jọ máa ṣẹ́rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀ kọ́yọ́ Ọlọ́run bá láàánú, ó kún máa ṣàánú gbogbo wa ni.
Àmín.
Kọ́ náà kọ́ dẹ̀ gba ọ̀tá, kó gba Àgbàlá Gabriel lọ́wọ́ àwọn ọ̀tá ẹ̀, torí àwọn pípò yẹn, ọ̀tá Àgbàlá Gabriel ni.
Àmín.
Àwọn tó fẹ́ kó jábọ́, ọlọ́dẹ̀ jẹ́ kó jábọ́.
Aláwọ̀, àmín.
Ẹ lọ́dà sáàdì mà. Iṣẹ́ ní àtìlẹ̀ lèmi ti mọ̀ pé ibi tí ọ̀rọ̀ yẹn náà máa padà já sí ni. Last time ìgbà tá à ń pè yín, a ní kí bàbá náà, bàbá Àgbàlá Gabriel, fún wọn lọ competition. Bọ̀bọ̀ tó fẹ́ máa bà wọn lórúkọ jẹ́. Àwọn lè máa wò pé wèrè ní, wèrè ní, wèrè ní. Wọ́n bá pẹ́
Ó fà pé ewúrẹ́ jiyàn.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ fún tí ọ̀rọ̀ ọjọ́ ọ̀la ni.
Tó máa pe ẹ̀wọ̀n ọ̀rẹ́ mẹ́ta kà kún ìgbà tó bá máa fi yọ wọ́n lẹ́sẹ̀ lẹ́yìn fún ṣé ìmùdó táwọn afáyẹ̀ kò bá tẹ̀ bíréèdì wèrè wọn fún náà tó bá máa tẹ̀ lọ́jọ́ ọ̀la, tàbí mọ̀ kó tó fẹ́ ṣẹlẹ̀ next 10 years to this time, tàbí mọ̀ kó tó fẹ́ ṣẹlẹ̀. You understand? But wọ́n ti competition yẹn tóun náà ti apologize tí nǹkan tó bá tẹ̀fẹ́ come up lọ́jọ́ ọ̀la wọn ni òun ní ilé ìsìn àwọn àti mọ̀ pé yes, kò sọ́nà níbẹ̀ yẹn. Ẹ àwọn olóṣèlú yẹn, nǹkan tẹ̀ ti ṣe ní primary school tó ògo tiẹ̀ tí ò tí rántí, tí ò rántí gan mọ́ láyé ẹ̀, wọ́n fi ń já wọn kulẹ̀.
Ọ̀nà Òdodo TV.
Jẹ́ kí wọ́n understand báyẹn sìn tó kó náà bá lọ́jọ́ ọ̀nà kó ṣàánú wa ni gbogbo bẹ́ẹ̀ gbogbo bẹ́ẹ̀ náà ṣe sọ látàárọ̀. Bàbá Oríyọmí, Oríyọmí òun ló kọ́ sí wèrè yìí. Àtìgbà tí mi tó ti tí ìṣú ẹ ti ṣẹlẹ̀ lèmi ti hàn follow bàbá kọ̀ọ̀kan mi because
Ẹ lọ follow wọn padà, ẹ má ṣe bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀.
Oríyọmí ò lọ nílọ wípé kọ́ lọ parí ìjà, because no matter how tí a lọ sọ fún kí ní Muyideen kó bọ́ aṣọ, wọ́n tó ń rojọ́ tó bọ́ aṣọ, the next thing kò dẹ̀ kọ̀ ẹ̀ sí kámẹ́rà. Iṣẹ́ ta ló tó.
Ṣé Oríyọmí tó tiẹ̀ lọ tó tí ò lọ nílọ kó lọ parí ìjà, ṣó yẹ kó gbé kámẹ́rà, kó gbé crew, kó lọ máa ṣe live lọ́dọ̀ Àgbàlá Gabriel? Ṣó lọ parí ìjà nìyẹn?
Bẹ́ẹ̀ ni. Ẹ wo ṣe rí àwọn Muslim yẹn, asàgàfẹ́ lọ, alásàgàfẹ́ lọ, mo lè fi wọn Muslim yẹn.
Àwọn ẹ má sọ bẹ́ẹ̀, ẹ bí wọn pé Muslim ní yín gbẹ àwọn kan gbogbo ẹ má yẹ place gbogbo wọn. Ẹ wo alájà tó bá wa sọ̀rọ̀ sí yìí, wọ́n tún sọ fún wa pé àwọn group kan ni. Ẹ jọ nítorí tọlọ́run.
Bẹ́ẹ̀ ni tó.
Mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ gba tenant sílé o, Muslim ni o, Muslim ní tenant tí mo ṣẹ̀ṣẹ̀ gba. Ẹ gbà mí o, tí mo lọ́mọ ìyá kan náà ni wá. Ọ̀nà Òdodo TV, ẹ wà àwọn èèyàn yín. Yàyà Gàmbàrí ńkọ́? Ẹ wá wà àwọn èèyàn yín o. Ẹ̀yin, ẹ jẹ́ ká pa àwọn ará UK. Hello.
Hello, ma.
Yes ma, God bless you. God bless you. Ẹ káàsán ma.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, owó tèmi dá fún Muyideen lè fẹ́ gbà.
Ẹ̀yin ará UK.
Ẹ wo, ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín. Ṣe rí, ṣe mọ̀ pé nǹkan tí èèyàn ò bá mọ̀ kó máa tóbi. Téèyàn bá fo odò téèyàn fojú kékeré wò tó wá fẹ́ gbé ni lọ, òun lọ̀rọ̀ Àgbàlá Gabriel. Wọn ò expect pé máa yẹn lè tóbi tó yẹn. Wọn ò expect pé ó lè gbalẹ̀ tó yẹn nìbàdàn. Wọn ò expect pé ministry ẹ̀ lè lọ tó yẹn. Ànígbà tí màá yìí máa bẹ̀rẹ̀ kínní yìí, ó bẹ̀rẹ̀ pẹ̀lú àdúgbò, kò discriminate o. Àwọn idiot tó máa wé, tó máa mú gbogbo ẹ̀, tó máa kà kó mọ́ra bí wèrè wèrè jọra. Ẹ rí gbà tí ọmọkùnrin yìí wà lórí títì, ẹ sọ pé ẹ máa lọ mú bẹ̀ wáyé tó ṣe jẹ́ pé anything tí Christian bá ti ṣe. Àwọn kan ní Muslim, because bí woman yẹn ṣe sọ, mo kọ́kọ́ rò bóyá woman yẹn kọ́kọ́ fẹ́ support wọn ni.
Àwọn alájà àwọn mòrè.
Mo bí mo ṣe máa Wọ́n wá sọ̀rọ̀ dáadáa. Àwọn kan láàárín àwọn mùsùlùmí yẹn, mi mọ̀ bóyá wọ́n máa ń gbé ìṣòro ní kó tó gba mùsùlùmí mọ́ sí wọn. Ìlú tẹ́ ti lọ́ gba mùsùlùmí yìí gan-an, wọn ò ya wèrè tó yín.
Àánú àṣògo lórí ìtẹ̀yìn mẹ́ẹ̀.
Ẹ kò ya wèrè, ẹ ya wèrè bí àwọn màálù tó gbẹ̀yìn sáàgbó.
Wòlíì ọmọ ọba wa.
Kí ló ṣẹlẹ̀? Kí ni máa yí ṣe? Èmi fẹ́ gbowó tèmi o, torí mi ò gbọ́dọ̀ wéèsì. Tí ò bá ti wọ̀ kọ́ fi lé yẹn ṣe lé arúgbó, àbí kọ́ máa kọ́ wọn afọ́jú síbẹ̀, kọ́ máa gbé. Simple as ABC. Àwa la nílẹ̀. Ẹ Àgbàlá Gabriel ló fún nílẹ̀, kò ralẹ̀. Ilé àwa la kọ́, àwa good Christian and good Muslim tí wọ́n discriminate. Àtàwọn traditionals, torí àmọ̀ wọn tó dáwó, ẹmọ̀ gbogbo èèyàn kàn ń dáwó ni. Lókàlùkù ló máa sọ ẹ̀sìn ẹ̀. Everybody ló dáwó.
In fact.
Wọ́n àìsàn tí wá jẹ́ pé títí ẹ ló wá fẹ́ yọ ọ̀nà lẹ́sẹ̀ lẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Gbogbo aṣọ tí màá yìí kó fún ló ṣì ń wọ̀ o. Gbogbo bàtà tó kó fún ló ṣì ń wọ̀ o. Kò dà wọ́n nù o. Wọn ò raṣọ sí lọ́rùn ju jàlámí ẹ̀yọ kan tọ́ra fún o.
No try.
Kó dẹ̀ ń wo bí tí ìyá máa ti jẹ ọmọkùnrin yìí. Toró máa gbé wọn nà lẹ́yọ kọ̀ọ̀kan gbẹ̀yìn ni. Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun gan ma. Kí a ó yẹ kí mo rò gẹ́gẹ́ bí àwọn òkè, kí lẹ fẹ́ sọ mà?
Ẹ jọ, account tó máa sanwó wa padà sí. Ṣé wọ́n fẹ́ gbalé àbí?
Kọ́ sanwó gbogbo owó tá a fi kọ́ ibẹ̀ yẹn, kọ́ san.
Á tiẹ̀ máa gbowó wa padà.
Kọ́ má gbélé mọ́ o, kọ́ má gbélé o, kọ́ gbé ilé wọn kúrò.
Wọ́n fi yes, Mr. Fọlọ́runṣọ́ Tolúlọpẹ́, wọ́n ní they are using it to fight Àgbàlá. Yes, it's true. They are just òun ò gbọ́n ni, òun gọ̀ ni, ó sì ń padà bọ̀ lórí ìkànnì yìí. So kọ́tà máa ní ó dẹ̀ pé gẹ́gẹ́.
Kò lè padà wá. Kọ́kọ́ sanwó ilé yẹn, equivalent of owó tá a fi kọ́lé yẹn, kọ́ san, kọ́ dá padà fún wa. Kọ́ wá àwọn tó máa ń gbélé, àwọn tó máa ẹ sáàmù lamẹ́ríkà tó máa ń gbélé kiri yẹn, kọ́ wá bá wọn wá pákó onígẹdú gidi tó máa bá wọn fi ṣe foundation lé yẹn. Wọ́n á lè bá wọn gbé, wọ́n á gbé sórí ẹ̀, wọn ò ní gbélé wa lọ́mọ pẹ̀lú ẹ̀. Àwa fi ilẹ̀ yẹn, àwa fi kọ́ another charity home. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀, kò sí wàhálà. Torí rẹ̀ pé orí wọn burú, wọ́n ti gbẹ̀yìn ságbó tipẹ́tipẹ́, bìkọ́ àwọn pípì yìí tí ìyẹn ló pọ̀ nínú nǹkan tá à ń sọ yìí. Wọ́n lè yàn ń ta tẹ́tẹ́, ẹ tún ní kó máa padà lọ sí díẹ̀, ẹ dẹ̀ rí tó fídíò ẹ̀ tó rìn padà lọ bẹ̀. Wọ́n ṣe ń jàjẹ̀bi ẹgbẹ́dẹ̀ ń bájà yìí, ẹ ọmọ áńgẹ́lì tó ń bá ṣiṣẹ́ ṣá, gbogbo wọn náà máa tẹ́ tó máa pàtẹ́tẹ́ jù. Ẹ máa bẹ́ tó lọ mà.
Ẹ ṣeun gan. Yeah, gẹ́gẹ́ bí nǹkan tí àwọn dájú wa Godfather àgbà tí wọ́n pè wọlé lẹ́ẹ̀kan tó sọ wípé Kọ́lá Kazeem, mo ń rí yín o, mo ń kí yín o, múyẹ Joshua Túndé, mo kẹ́yìn náà, Ìwàlọ́lá Olúyẹmí, mo kẹ́yìn náà. So I think we need to raise some money because bọ́rọ̀ ṣe dúró ń sìn, àwa ti mọ̀ pé tọ́rọ̀ bá ti rí báyìí, ẹ ti mọ̀ pé we need to káwa náà gbáradì. So what do we do? Account wo ni ká lò? A ní láti raise owó fún wọn látòrí platform wa. So mo ń ka comment o, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ sọ, ṣé ká raise owó fún Ọ̀túnba Yẹmí Ọ̀rẹ́sànyà? Ṣé ká raise owó fún wọn lórí platform wa? At least ó máa ti máa di máa lọ máa bọ̀ sí i. Ṣé ẹ mọ̀, we need to get lawyers and maybe a lawyer or lawyers, and àwa náà máa ti gbáradì. So what do we do? Mo need advice, ẹ̀yin èèyàn. God bless you, ma. Ẹ ti wọlé, ma.
Hello, yàrá jẹ fún
Ah, daddy wa, ẹ ra sà.
Ẹ ra mà.
Yes sir, ẹ káàárọ̀ sà.
Àwọn máa ní nǹkan tí wọ́n bá fọn sínú fèrè tó ní fèrè máa ń fọn sí ìta.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ọ̀rọ̀ Muyideen. Tẹ bá rántí pé ọ̀rọ̀ tí Muyideen sọ pé bóyá Àgbàlá Gabriel tó ń ta ilẹ̀ ìjọba, ibo ló ti gbọ́ ìtàn, ibo ló ti gbọ́ ọ̀rọ̀ yẹn?
Ah ah.
Tí ìbá ṣe pé ọ̀rọ̀ tí Oríyọmí sọ fún un, ọ̀rọ̀ tó sọ nígbà tó kọ́ yà sọ́fíìsì Oríyọmí, òun nìkan tí Muyideen sọ yẹn. Tẹ bá dẹ̀ tó wá rántí, tó bá yẹ fẹ́ follow ìyàtàlọ́dà àfa ní Ìlọrin, wọ́n pe bàbá yẹn ní Jackman. Ṣe mọ̀ pé màá yẹn gan ti fún Oríyọmí ní wọ́ọ̀nì nígbà tó pé kó máa wádìí ọ̀rọ̀ dáadáa, kó má bàa jẹ̀bi Ọlọ́run, kó tó máa gbé àwọn ètò ẹ̀ jáde. Àfa lẹ́nu yẹn náà láti
Ọlọ́run ṣọ́ tó lọ pé my account. Okay.
Oríyọmí ò wádìí ọ̀rọ̀.
Ẹ bá gbóhùn sókè dáadáa o.
Tó pé ẹ kò Oríyọmí kò wádìí dáadáa.
Good.
Ìyẹn nìkan tí àfa Jackman yẹn sọ pé kọ Jackman yẹn, ó ti ní pé kí Oríyọmí máa wádìí ọ̀rọ̀ dáadáa kó tó máa gbé ọ̀rọ̀ jáde. Oríyọmí ò ṣe ìyẹn.
Ẹ kò ní ìdí kó wà lọ́dà ní fílẹ̀.
Tó gbogbo àwọn àbòsí burúkú burúkú yẹn, ó wà ní ọdún máa yẹn tó ẹ máa yí ó lè tó ọ̀la tàbọ̀ tó láti ẹ máa yọ máa jáde. Ẹ máa sọ pé ẹni tó bá mọ òun, òun fẹ́ Christian, òun fẹ́ oníṣẹ̀ṣe, òun fẹ́ Muslim. Ọ̀rọ̀ orí àwọn ni kò dé inú ẹ̀. Nǹkan tó fi sọ gbogbo yẹn, the little little things tó bá tó ṣe fún Christian, kó rán Christian fún òun, rán wọn ní Jerusalem, òun rán wọn ní ìkan, ó fi promote business tiẹ̀ ni. Kò ṣe torí Ọlọ́run, kò ṣe torí Ọlọ́run ọba. Tẹ bá dẹ̀ ti wò dáadáa, gẹ́gẹ́ bí ẹnìkan tó ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, oníjàgídíjàgẹ̀ gidi kan, ẹni tó bá mọ̀ máa yẹn, òun ní máa yẹn kò bọ̀ underground ló máa ti ṣiṣẹ́. Gbogbo bí wọ́n ti lọ Òṣogbo yẹn, kì í ṣe pé bóyá kò mọ̀ nípa ẹ̀, ó máa mọ̀ nípa ẹ̀ dáadáa. Tán bá dẹ̀ fẹ́ fi jẹ oyè, wàhálà ló yẹ kó máa fi jẹ àbòsí àdínní of Yorùbá land ló yẹ kí wọ́n fi jẹ. Àbòsí àdínní of Ìbàdàn land of Yorùbá in general, ó ló yẹ kí wọ́n fi jẹ. Alábòsí ayé àti ọ̀run ní máa yẹn.
It is well. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ọlọ́run ọba yóò gbé Àgbàlá Gabriel níjà o.
Àmín. Ẹ ṣé gan sir, God bless you. Someone is saying Mr. Kola Cousin is not kinikan, is not part of us here, is from Oriyomi and Hamzat. Kò sí wàhálà. Èmi mọ Kọ́lá Cousin látọ̀dọ̀ Alhaja Mewolaka. So if I'm giving him the respect, nítorí pé mo mọ̀ pé wà látọ̀dọ̀ Mewolaka ni. So if you are here representing, so don't give me another signal where you belong to. Don't, mi ò fẹ́ mọ ibi tó belong sí, you understand? So àwọn tó bá ti mọ̀ ẹ́ mọ́ péjì kan, ẹ gbọ́dọ̀ jáde láti péjì yẹn, kẹ́ ẹ jáde sá lọ síbòmí, kẹ́ ẹ máa ṣe rádaràda.
Mr. Kola Kazeem, I'm talking to you. So if I'm respecting you, tí mo kí ẹ nítorí pé mo mọ̀ ẹ́ lọ́dọ̀ Alájà Mewolaka lórí péjì ẹ̀, mo mọ̀ ọ́ ni mo ṣe ń kí ẹ. So on a good day, mo lè rí ẹ, kò nídìí kí n kí ẹ, kò yẹ kí n fún ẹ recognition, mo lè má fún ẹ. So I'm only respecting you because of Alájà Mewolaka. So if you are here tó bá ń ṣe nonsense lórí page mi, don't give me another signal, okay? Thank you. Hello.
Hello, ma.
Yes, ma.
Ẹ bá mẹ́ta ma.
Mi ò ní block ẹ, màá fẹjọ́ ẹ̀sùn Mewolaka. Tí Mewolaka bá ń gbọ́, kí Alájà Mewolaka kó wọ́n ní Kọ́lá Kazeem lórí péjì mi.
Hello.
Hello.
Mo ní kẹ́ wà lórí show ni.
Bẹ́ẹ̀, mo wà lórí show mà.
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ dá sọ̀rọ̀ yẹn ni.
Ẹ bá wa dá sí mà.
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé mà, nípa ọ̀rọ̀ Muyideen yẹn, Olúwa wà pẹ̀lú yín, Olúwa ràn yín lọ́wọ́.
Àmín.
Ọmọ yìí ò ní dọmọ ọlọ́mọ ẹ kí ló kó délé o.
Àmín. I will, okay, let me put the phone number.
Wọ́n ti rò pé tẹ́ẹ̀rí àwọn àfáà yẹn, wọ́n ti rò pé wọ́n bá gbé orúkọ Muyideen síta pé wọ́n á rówó. Ìgbà tán rí tán ṣeéṣeéṣe tán rówó, òun ni wọ́n tún ṣe lọ gba ọ̀nà yẹn pé ó dáa o, tán bá lọ gba ọ̀nà yẹn o, ìgbà tán bá gbé lọ sí kóòtù, tán bá fà yẹn, wọ́n á lè mọ, wọ́n á lè sọ pé ibẹ̀ yẹn owó á tún, owó á jáde, owó á jáde ńbẹ̀. Gbogbo nǹkan tó jẹ́ kán ṣe oríṣiríṣi, tán ṣe oríṣiríṣi, tán ṣe nìyẹn. Lẹ́yìn nípa nínà tán ti nínà sójú nínà pé wọ́n ṣe ẹ̀nà yàn ni nínà tán ti nà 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 lábẹ́ bíríjì, nínà tán ti nà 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 tí gbogbo eyín ti yọ jáde tán, tán ti nà gbogbo Àgbàlá Gabriel ti fẹ́. Níbo ló ti ráyè, níbo ló ti ráyè láti wá máa nàyàn lọ́jọ́ yẹn náà gan? Tó o bá ṣe nǹkan tó ṣe, ó tilẹ̀kùn, wọ́n rò pé ó ti kú sínú ilé ni. Tẹ́nìyẹn kanlẹ̀kùn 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 kanlẹ̀kùn. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí bí Ọlọ́run yóò jẹ́ kí n ní òkú ẹni lọ́rùn tí mo gbọ́ ọmọ sísà mi kí láǹgbà mo wà ládó tí mo wà sí, tí mo ní kí n jáde kí n lọ rí area sister mi kan kó máa kàwé, kó ṣe ń búra kìíní ẹ̀, kó ṣe ń wọ̀ kí ẹ̀ kí n tó dé, àṣẹ ọmọ ti sùn sórí bẹ́ẹ̀dì mi. Eré mo pè wá náà, mo kanlẹ̀ gbogbo ilé jáde. Mo lọ pé bọ́dà mi tó ń ṣiṣẹ́ ní tẹ́kíníkà, wọ́n lọ wá nǹkan tí tá fi yọ lẹ̀kùn. Mo ní pé mo ní
Ó ti fa account kan síta, please, ẹ máa kọ síbẹ̀ Àgbàlá Gabriel. If you send money, tell me Àgbàlá Gabriel. Thank you. Ó yá, ẹ ló mọ̀ gbọ́n mà.
Yes ma. Ǹjẹ́ mọ̀ pé ìgbà tá ń wọlé tá ń bá lórí bẹ́ẹ̀dì tán jí báyìí nìkan ti fèyìntì tó wá ní tán pé lúkọ̀ ẹ̀ kọ́ lé ní ẹ̀ á mo lè nínú apá wọ́n mú lọ sùn tí sílé ibòmí ni. Tán bá fi mí sílẹ̀ fún màá fẹ́ irú ìwà gbogbo tó ń wù tó òun nìkan ló wà ń bẹ̀ ní tọkùnrin yẹn tó wá máa mú kiri, tá máa mú kiri. Ẹ jọ̀ọ́, ṣé right ẹ̀ ni kó ṣe wedding fún? Tá máa sọ pé ó wọṣọ ńlá kó ń ṣàwò fún. Ṣé right ẹ̀ ni kó ṣe wedding sí? Èèyàn tó ṣe nǹkan kan fún èèyàn. Ọ̀rọ̀ yìí ló ti ń bá bòmí lọ. Ṣé wá rí ìyá rẹ̀ yẹn gangan? Ẹ má jẹ́ tàn ní ìyá rẹ̀ pé ó kàn mọ̀ọ́mọ̀ tẹ̀lé lọ ni. Ó mọ̀ ọmọ, ó mọ nǹkan tó ń ṣe, ó mọ̀ ọmọ má lọ bá.
Wọn bá ti ba ayé ẹ̀jẹ̀, wọn padà lẹ́yìn ẹ̀.
Ṣé ẹ rí ìyá rẹ̀ gan mọ̀ máa lọ bá bẹ̀bẹ̀ nítorí pé ó ti ṣépè fún, ó ti wọ oríṣiríṣi nǹkan fún pé kò lè soríire láyé. Ṣùgbọ́n tó o bá ṣe ojú ayé bẹ́ẹ̀ yẹn, wọ́n á máa mọ̀ ni kò sí nǹkan tí ìyá rẹ̀ ti ṣe lè tẹ̀lé rẹ̀. Ó kàn tójú ayé ní ìyá rẹ̀ ni pé kó lè tẹ̀lé. Tó bá lọ bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ àtúnlójútùú. Òun ló jẹ́ kó ń ṣe yẹn, kọ́rọ̀ rẹ̀ má lójútùú láyé ni, torí pé ó ti tú ìyá rẹ̀ sí òun. Ìyá náà gan kì í ṣàbíyamọ. Gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, gbogbo ìgbà tó ń ṣe ẹ torí tí bá ti ń gbọ́ mi tẹ̀ kì í fẹ́ gbọ́, inú mi ò ní dùn, ọkàn mi ò ní balẹ̀ bẹ́ẹ̀ ni pé wàá rò pé èmi gan ló bí Àgbàlá Gabriel yìí, torí ọmọ ló jẹ́ sí i. But ẹ wá wo irú nǹkan tó ń ṣe, ẹ wá ń sọ pé Oríyẹmí wá sọ̀tọ̀ tó ní ẹ̀tọ́jọ́ yẹn náà. Èmi náà tí n bá gbogbo àpò ṣe ní láyé mi ìbò mọ́. Àìmọye èèyàn bẹ́ẹ̀ tó nǹkan tó ń sọ bẹ̀bẹ̀ pé kán jọ nǹkan kan. Ẹ wá wo irú ṣé nínà tó wá sọ pé ó tàpá sára rẹ̀ ní tó wá jẹ́ baby ni? Ṣé kò sí ní ké síta? Ṣé kò sí èèyàn bẹ́ẹ̀ ni? Ṣé kò sí èèyàn bẹ́ẹ̀ ni tó jẹ́ baby ní nínà gbogbo nínà tán ti nà lábẹ́ gáràjì, lábẹ́ bíríìjì, ó ṣẹ̀ṣẹ̀ wá ń fi síta? Olúwa ràn yín lọ́wọ́ mọ̀.
Ẹ ṣé gan ma.
Tó bá ní ìgbésẹ̀, ẹ mọ̀ pa àwọn lọ́ọ̀yà tó bá sí dáadáa, ìgbésẹ̀ kan bá sì lè gbé, tó má jẹ́ kí kókó kẹ́ni ẹlẹ́ni kó má lọ.
Yeah, a ti pín ní ibi tá a máa gba àwọn èèyàn nípa gba contribution àti whatever tó ń káàkó bá ní, ẹ jẹ́ ká wo tá a lè rí, tá a lè raise fún wọn. Mo ti pín ẹ̀.
Bàbá jáde.
Ó ti wà ń tà, ó ti wà lórí, mo ti pin ẹ̀, ó wà lórí YouTube, ó wà lórí
Màá wò.
Ó wà lórí Facebook. Mi ò fẹ́ máa èyí tẹ́ wà lórí TikTok, wọ́n rẹ̀ pé oríṣiríṣi policy lọ, àwọn máa fún yàn violation báyìí tẹ́ bá ń dárúkọ ẹ̀, but
Ó dáa, màá lọ, màá tẹ̀ lọ, màá lọ wò.
Nọ́mbà tí mo lè pe nọ́mbà yẹn, wọn ṣáà, mi ò fẹ́ pe nọ́mbà gan lórí TikTok. Ẹ ṣé gan mà, ẹ lọ wò mà. Ẹ ṣé mà, God bless you ma, love you, mommy.
Olúwa wà pẹ̀lú yín o.
Àmín Jésù.
God bless you.
Amen.
Ẹ ṣé mo.
All right ma. Hello.
Hello.
Hello ma.
Hello.
Mo ẹ ti wọlé o.
Ma, ẹ káàárọ̀ o.
Yes ma, ẹ ti wọlé ma.
Bẹ́ẹ̀ ni mà, mo fẹ́ contribute sí ọ̀rọ̀ Àgbàlá Gabriel.
Ẹ bá wa dá sí mà.
Mo ti máa ń follow yín ti pẹ́ bẹ́ẹ̀ mi ò ní opportunity láti bá yín sọ̀rọ̀.
God bless you, ma. Ẹ ṣé mà.
Yeah, ẹ̀lẹ́ mà, ṣé àlàáfíà lẹ wà mà?
Adúpẹ́. Ẹ bá wa dá sí, ẹ má bá wa sọ̀rọ̀ lọ, à ń gbọ́rọ̀ yín, à ń gbọ́rọ̀ yín.
Hello.
Ẹ má bá wa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ mà.
Hello.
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 Hello, hello, hello.
Hello.
À ń gbọ́, hello mà.
Hello.
À ń gbọ́ sẹ̀.
Hello ma. Okay.
Màá kọ́ ẹ mọ̀ máa tẹ́ bá ti pè mí, ẹ má lè sìn sí fóònù yín, fóònù lẹ́ ń dúró dè gbàtẹ́ bá tó gbóhùn mi lẹ tó kẹ́ ẹ tó máa ẹ gbọ́ nǹkan tí mò ń bá yín sọ. Hello ma, sister mi, ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Yes ma, ẹ kú ètò ma.
Yes ma, God bless you ma.
Ẹ pẹ̀lẹ́ ma.
Yes ma.
Mo kàn fẹ́ dá sí ètò yìí díẹ̀ ni o.
Tó ẹ bá wa dá sí.
Mo fẹ́ sọ yìí pé nísìnyí tí wọ́n ti sue Àgbàlá Gabriel nísìn, wọ́n ti involve law into it. Àgbàlá Gabriel náà láti wá good lawyer.
Take a proactive action.
Yes, and counter sue with so many things. For instance, ìbanilórúkọjẹ́, gbogbo nǹkan táwọn lọ́ọ̀yà bá lè, wọ́n á jókòó ti lọ́ọ̀yà tó máa fi lè counter sue rẹ̀.
Tó bá tiẹ̀ ti ń gbọ́ ṣù ẹ̀, tó bá ti lọ lísì tí gbogbo interview ẹ̀, wọ́n máa yọ gbogbo àwọn point ẹ̀ jáde ńbẹ̀.
So àwọn ní evidence wà lórí gbogbo nǹkan tó ti sọ, tó ti ṣe, evidence yẹn wà. So wọ́n need lọ́ọ̀yà tó máa wo nǹkan tí wọ́n fi sue ẹ̀, nǹkan tí wọ́n tó fi sue Àgbàlá Gabriel, nǹkan tí wọ́n ló ṣe tó fi sue ẹ̀. Wọ́n máa wo gbogbo petition tó kọ yẹn, wọ́n á wò ó dáadáa. Àwọn náà wá counter sue àwọn people yẹn. So wọ́n máa wá good lawyer, bóyá SAN náà máa lọ wá tó máa lead.
Lórí ọ̀rọ̀ yìí náà, lórí ipá aṣọ́lé fún yàn, àmọ́ àwa rógbò, àmọ́ á ṣe nǹkan o, bí àṣà wa nìbàdàn, àmọ́ ṣe nǹkan o.
Kí Àgbàlá Gabriel má fọwọ́ ẹsẹ̀ mú ọ.
Èyí tí YouTube ṣe wà.
Àwọn Muslim tó jẹ́ pé wọ́n ti gbé lọ sí Ìlọrin.
Nelson Adenola.
Àwọn people tó wà ń lọrin yẹn, they are religion fighter bí nǹkan, I don't know. They fight religion with law, I don't know. So kí Àgbàlá Gabriel má kàn fojú rẹpẹ wò ó pé ó kàn fọwọ́ kìíní mú, ó ti di ọ̀rọ̀ òfin.
Adébáyọ̀ Moses.
Ó máa gbàdúrà o, but òfin náà fi ń counteract òfin. O lè ní fẹ́ sọ pé kínní ti di ọ̀rọ̀ òfin o, òfin yẹn náà ló máa fi counteract wọn. Àná ó láti ṣe very very fast, kó náà tètè wá àwọn lọ́ọ̀yà, very sound lawyer, kì í ṣe àwọn lọ́ọ̀yà gbèrègbè kan tó ń mọ̀ tán jù, very sound lawyer.
Lórí ipá aṣọre fún yàn, á tún gba sáànì. Ọlọ́run mọ̀jà dáràn o, àmọ́ ní sóore ṣe o.
Yeah, ìyẹn náà kọ́ everybody wa lọ́gbọ́n pé kì í ṣe gbogbo èèyàn.
Pé oore níwọ̀n, pé oore níwọ̀n.
Oore
Oore níwọ̀n. Ẹ ṣé gan ma.
So yes, ẹ ṣeun, ó dà mọ́.
Yes ma, God bless you. Wọ́n lóore níwọ̀n. Hello. Yes ma, ẹ káàárọ̀ ma. Yes ma.
Yes ma. Àwọn èèyàn púpọ̀ ti sọ̀rọ̀ and nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó really bí mi nínú because it was as if I knew this was going to happen. Tẹ́ bá rántí, a couple of times lórí show, I was one of those that called and I was insisting that pẹ̀lú gbogbo ọwọ́ tí Muyideen ti gbé àtàwọn tó ń tì lẹ́yìn, he was High time then for Àgbàlá Gabriel to go.
I think I recognize your voice.
So Nǹkan tó ṣe ń sìn ni pé wọ́n ti ṣáájú Àgbàlá Gabriel gbé ìgbésẹ̀ yìí, and unfortunately, irú ìlú tí Nàìjíríà jẹ́, right, a mọ̀ pé there is law, but oftentimes irú eré tán sáà yìí, torí pé wọ́n ti ní nǹkan tó gbójúlé ni, and òótọ́ ń gbà mí kò kí ń lékè, but ó ti ṣẹlẹ̀ bó ṣe máa rí. So Àgbàlá Gabriel lọ́yà ọ̀ lẹ́yìn ṣẹ̀yìn téèyàn bá irú àwọn advice táwọn èèyàn gbígbà yẹn pé ẹ kọ́ fi sílẹ̀, tí Àgbàlá Gabriel bá sùn Muyideen, ta ló máa lọ gbà? Sentiment ni. I said it then pé sentiment ni gbogbo ilé, and it was clear to see pé àwọn tó ń ti bọ̀bọ̀ yìí lẹ́yìn, adẹ́tẹ̀ ni wọ́n, wọn ò lè fún wàrà bọ̀, wọ́n ready àti dáná. These are religious extremists. Àwọn èèyàn ti sọ oríṣiríṣi. We can give a thousand reasons why Islam. Èmi tí tèmi náà sọ̀rọ̀ yìí, I'm from a very big Muslim family, but I'm not a Muslim, and it is because of the way we practice Islam in Nigeria, especially àwọn tó pé poverty ti yí gbogbo yẹn ọ̀dà kò sá máa wo gbogbo nǹkan tó ń ṣe yìí. At the basis of it, these are people that are demented, tẹ́ pé nǹkan tó ń bá wọn fíra ní personal lives wọn, ó ti so da brain wọn tẹ́ pé wọn ò lè ronú bí right thinking person. So kò lè petition ọ̀rọ̀ tẹ̀ sí the court ẹ̀ka má tẹ̀sí sáré jù, and I'm sure if the police will do the right thing.
I know.
Right, petition pé èèyàn mẹ́jọ wá sùn ní petition, they will look at it. They will look at the of it.
Petition ni. I know.
Yes, tí merit bá wà bẹ́ẹ̀. Yes, maybe they might have a case, especially if they go the way of pé Àgbàlá Gabriel no assault, but then gbogbo ẹ̀ náà, iwájú adájọ́ la máa sì pé rojọ́.
Ah, bó ti fọ ó fẹ̀sùn apànìyàn kan.
Exactly, kò pààyàn, kò dẹ̀ rape èèyàn.
Ó dẹ̀ Muyideen dẹ̀ fi ẹ̀sùn apànìyàn, ó ní ó ń lépa ẹ̀mí òun, ó fi kan Pastor Gabriel.
So petition máa gbé petition ránṣẹ́ ni. Àwọn tí kọ petition tí wọn, the worst that can be on their petition is will be the case for assault. Òun ti defame, òun ti parọ́ oríṣiríṣi, and he will need to bring proof for everything that he has said. So kò sí court, police station, èèyàn lọ ṣe fún kò kì í ṣe ẹran, èèyàn lọ ṣe fún kò kì í ṣe ẹran. So kọ́ máa nìṣó, Ọlọ́run wà wájú wọn.
God bless you.
But I hope it is a lesson for Agbala Gabriel and every one of us listening. Táwọn nǹkan kan bá ti ṣẹlẹ̀, òun ká má máa fi sentiment sí. You need to go and Nigeria, ẹni bá kọ́kọ́ dé police station gbà ẹ̀ ní, ó máa fẹ́ lẹ́sẹ̀ kí á ti rin a bit of ìrìn yẹn before ìwọ tó pè lẹ́jọ́. So he shouldn't have left it till now, because tó bá yẹ pé gbà yẹn, even if it was just an ordinary petition ní Àgbàlá Gabriel ti raise ní Ìbàdàn, they would have called these people to order. For a lot of the nonsense tí wọ́n ṣe afterwards, tó ń sọ oríṣiríṣi, they would have stopped them at that point in time. Kò tiẹ̀ wọ́n tiẹ̀ ní guts láti dé gbogbo level tó dé yìí, àmọ́ ó bà ní kò tí ì bàjẹ́. And I hope Àgbàlá Gabriel has learned his lesson, especially fún irú nǹkan tó ń ṣe. Wọ́n ò pójú wọn ti là sí pé a lot of people, Nàìjíríà, inú bí ni àwa èèyàn dúdú, ó pọ̀ gan, ó pọ̀, especially láàárín àwa Yorùbá, and with the coloration tí àwọn religious extremists yìí tó ti ń mú sí angle Oríyọmí Hamzat, even though mo fẹ́ find it difficult láti accept it, but then ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó tún fẹsẹ̀ méjèèjì tí ò wọlé ní bí máa yẹn ṣe behave àti angle tó fi dá sọ̀rọ̀, because he seems to talk on the show like someone who is very intelligent, and if he had used part of that intelligence, he would have handled that thing from the get-go bó ṣe handle it. He wouldn't have done a live camera. But mo fẹ́ dá sọ̀rọ̀ ni, mo fẹ́ yanjú ẹ̀ ni, o ò ní gbé live camera and wà wọ́n bóyá gbọ́rọ̀ lẹ́nu Muyideen, wàá pàgbàlá Gabriel ní ọ̀ṣẹ́ pé yàn ṣàbòsí, wàá bá sọ̀rọ̀ before kó tó di pé o wá gbé lẹ́yìn, ẹ wá gba ìwé ilé. Nǹkan tẹ́ wá ṣe yẹn, With the aim of what he wanted to come and do, which was, oh, ṣẹ́ yẹn síta, jẹ́ kí gbogbo àwọn ọgbọ́n ìfìyà jẹ́, ṣé ilé ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀.
Nǹkan tó wá ṣe nìyẹn.
He believed everything Muyideen said, hook, line and sinker. Nǹkan tó necessitate action tó gbé àti gbogbo bí everything ṣe lọ nìyẹn. But a ti wà níbi tá a wà yìí, so kò kí ń ṣe problem. Bẹ́ẹ̀ sọ kọ́gbà count síta, káwọn bẹ̀rẹ̀ sí down. Let him get good lawyers, one or two lawyers do the job.
Wọ́n ṣe gbẹ́jọ́ lọ sóṣogbo, they can also write and petition that the case be brought back to Ibadan, which is the location tí incident tó ṣẹlẹ̀. Tabari nǹkan tó gbójúlé lóṣogbo, ẹ̀tẹ́ ló máa bá bọ̀ ńbẹ̀, ẹ̀tẹ́ ni wọ́n máa bá bọ̀ ńbẹ̀. But subsequently, ká má máa fi ọwọ́ kékeré mú nǹkan tó bá ti jẹ́ tó fi wà, go by the way of law. Whether law Nigeria ó work or work, let's even try, let's keep testing, let's keep petitioning, let's keep putting the police on their toes. So petition ló ń ṣe fún ẹranko. Wọ́n ti petition káyà Àgbàlá Gabriel náà kọ́, wọ́n á answer petition. Ọlọ́pàá máa pè wọ́n ní sọ pé tó rọ́kọ̀ petition sí fún gbéyàn lọ sí kọ́ńtéèyàn wọlé. No, they will invite you, you will respond to their petition. So question and answer. Tọ́rọ̀ bá dẹ̀ di tó bá ní need fún láti lọ court, wọ́n á lọ court, wọ́n á lọ court. Àwọn fẹ́ rìn, wọ́n fẹ́ náwó ni, owó ebi tó ń pa wọ́n, ìwọ̀nba change tó bá gbójúlé tó yẹ kán fi jẹun, kán fi tún ayé wọn ṣe, kán fi change àwọn aṣọ ọrùn wọn níṣẹ́ tó ń wọ àwọn àkísà tó ń rù sórí, tó ń wọ̀ sára yẹn kiri. Okun wọn ṣe yẹn, wọ́n fẹ́ náwó ni. Àwọn gan wọ́n máa bọ́ lọ́wọ́ wájú, wọ́n máa bọ́ lọ́wọ́ wájú. Ẹ kú ètò.
Ẹ ṣé gan ma, God bless you. Yes ma.
God bless you too. Bye bye.
Ah, ẹ ṣé, ọpọlọ yóò ní jọba. Ẹ̀yin ará Dallas, ṣé ẹ wà? Ah, ẹ̀yin ará TikTok, ẹ jọ̀ọ́, mo kí yín gan, ẹ má bínú, mo rí yín o. Ẹ̀yin tèmi, God bless you. Ẹ ṣé, daddies, mummies, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ kú kàlẹ́ o. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo kí yín o.
Hello, ma.
Hello sir, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi náà ti ṣe wà ní àyè?
Ọ̀túnba Ọ̀rẹ́sọ̀rọ̀ ló sọ̀rọ̀.
Ah, Ọ̀túnba, ó mà tójọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú wa. Just a short one. I'm not going to go round everybody on law. Agbala Gabriel did the right thing to have set up a charity, and he has done the right thing for Muyideen. But unfortunately, kò ṣe gbogbo ẹni tí wọ́n máa ṣe ló máa ń pèèyàn. Mo máa bẹ̀ yín kẹ́ go another route. Let Agbala Gabriel seek a way of out of court settlement. Would you know why? They may drag Agbala Gabriel for the next 5 years. So ẹ kó máa lose focus wà láì ní fọlọ́nbọ̀rà. Tó bá ṣe ń gbé jáde níbi kan, and it's not that strong to face them. I will tell you, you should find a way. Look for a Muslim lawyer, not even a Christian lawyer. Look for a Muslim lawyer, like good Muslim lawyer. So that tó ṣe wọn alákàtì, tó ṣe wọn extreme, let me not use that language. They will out of court settlement, they will find a way. That's just it. Otherwise, they will drag this guy for the next 5 years. And let's be very sincere. After this incident, Agbala Gabriel is no longer that man he used to be. Let him have a closure on this matter because he made the mistake not to have taken this thing up legally after some bẹ̀rẹ̀ sí parọ́ for it. He was on ṣe pastor. So ó dẹ̀ ti di ìjà wèrè, òun bá wọn jàjà wèrè, òun bá wọn ṣe pastor. He has made that mistake. He should just find a way out of court settlement and move on. Otherwise, this guy, they will lose his track completely. Mo follow bẹ̀rẹ̀, that's my own opinion.
Tó ẹ ṣé, ẹ ṣé sir, God bless you sir. Yeah. Ìlú gángan ni ọ̀rọ̀ bá kọjú sẹ́nìkan, kọjú sẹ́lòmíì. Ká máa lépa àlàáfíà, ìyẹn náà dà. Bíbélì náà fi kọ́ wa bẹ́ẹ̀ pé ká máa lépa àlàáfíà, àbí? Ẹ jẹ́ ká tún, ah, hey, calls já ń wọ gbogbo ẹ̀ ń já wọnú ara wọn ni. Àǹtí Lọlá náà, hello ma.
Hello ma.
Sister mi, how are you?
Hello ma, ṣé ń gbọ́ mi ma?
I can hear you very well, beautiful sister.
Ṣé rí ní opinion mi, ẹjọ́ la máa ṣe o. Àwa tá à ń ṣe charity tẹ́lẹ̀, àsìkò ẹjọ́ ti dé báyìí tá a lè ṣe yìí. And the thing is, a máa wà surprised wípé àwọn Oríyọmí and others, wọ́n ti already ní stand tó fẹ́ gbé sílẹ̀ fún Muyideen. So stand làwa gan máa gbà tó bá lè tóbi mẹ́ta gan. Because this is a real case. And one of the things mo tún fẹ́ suggest ni wípé àwọn èèyàn tó dá owó níjọ́ tó ń raise owó fún Muyideen, they need to form a legal association. Tó bá jẹ́ pé àwọn kan máa ní láti petition Àgbàlá Gabriel Foundation fún refund because of the charity.
Ọ̀rọ̀ ẹgbẹ́ ẹgbẹ́ ẹjọ́, louder, louder, ẹ gbé sókè. Ẹ point tẹ́sán yẹn, repeat ẹ̀, kẹ́ wá tún gbé sókè dáadáa.
Mo ní pé bóyá àwọn èèyàn tó tán ní receipt ìjọ tí wọ́n dáwó fún Muyideen, àwọn kan máa petition Àgbàlá Gabriel Foundation fún refund because the reason why they make that charity has changed.
So àwọn gan ní láti bá Àgbàlá Gabriel Foundation ṣẹjọ́, not Muyideen. So that Àgbàlá Gabriel Foundation kan máa káwọ́ ọ̀rọ̀ pé, "Ah, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, èmi náà wà ní ẹjọ́ pẹ̀lú àwọn tí wọ́n dáwó o."
So petition petition wa máa fly, àwa pa petition, wa pa petition jẹ.
A dẹ̀ ní láti get Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí á wá tẹríba fún ẹ̀mí.
Bẹ́ẹ̀ni, káwọn court ní 2035.
God bless you.
That's my own. Those people need to form a legal association. The real àwọn èèyàn kan ní receipt join. Wọ́n ní láti form legal association tó táwọn kan máa ní lọ́ọ̀yà tara wọn tó fẹ́ gbowó padà.
Ẹ̀dùnà petition tó tiẹ̀ máa ń sign yẹn, tó máa ń ṣe yẹn, tó máa ń sign, tó máa ń send káàkiri, ó yẹ kẹ́nìkan bá wa ṣe kí gbogbo wa máa buwọ́ lù pa fẹ́ gbowó wa padà. Ẹ ti mọ petition tí mò ń sọ tó máa ń sign yẹn.
Yes.
Báwo náà ṣe máa ń ṣe? Ta ẹ̀jẹ̀ tó bá mọ̀ pa kínní yẹn kó jẹ́ ẹ mọ̀.
Yes, and that petition will even be against Àgbàlá Gabriel Foundation.
A fẹ́ gbowó wa, a fẹ́ gba owó tá a fi kọ́lé fún Muyideen, a fẹ́ gbà padà. Gbogbo wa wà máa sign ẹ̀, àwọn post, a máa sign ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wahid Lawal, why can't you ask your afa tó gbé wa lọ sí court, tó gbé wa tó competition against wa? You are just joining, àbí ẹ tí ì mọ nǹkan kan. Ẹ jẹ́ gbóhùn sókè jàre.
Láti dá owó fún bóyá bíi fan mẹ́ta, because àwọn people, àwọn èèyàn tí a ti ṣe ẹ̀dùn kan kékeré sọ̀rọ̀, wọ́n ready láti ṣẹjọ́.
Okay, God bless you. Ẹ ṣé, àwọn èèyàn tiẹ̀ ti ní yes. Bẹ́ẹ̀ ni, exactly, that's ẹ ṣé gọmà. Ẹ ti fún wa láìdíà, ẹgbẹ́ àdíà mi tuntun jáde. Ẹ jọ, petition tó máa ń sign yẹn, a fẹ́ sign petition, àwọn àmọ́ gbogbo àwa tá a gbogbo apátápátá wà mọ̀ sign. Hello.
Hello ma, ẹ kúrò lẹ́ mà.
Ẹ kúrò lẹ́ mà, God bless you ma.
Mama Fásà ló sọ̀rọ̀ látọ̀rọ̀gùn Ìbàdàn.
Ẹ̀yin tiwa láti ìlú Ìbàdàn lórogún.
Pẹ̀lú nǹkan tí Kọ́lá tó pè wò. In addition pẹ̀lú nǹkan tí Kọ́lá tó pè wọlé sí ìsọ̀nsìn. Ẹ jọ̀ọ́, nǹkan tó máa better gan nìyẹn. Ṣé ilé tí Muyideen gbẹ́kẹ̀lé yẹn gan kẹ́kí gbowó ẹ̀ kán dẹ̀ gbà padà lọ́wọ́ ẹ̀? Kí ló dé, kí ló dé tó bẹ́ẹ̀ yẹn? Ó dẹ̀ pariwo pé owó ẹ̀, owó ẹ̀, ṣówó tó ṣiṣẹ́ fún ni. Kí ló dé gan-an? Àwọn bá ń ṣiṣẹ́ owó àwọn àmọ̀bọ̀ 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 owó ṣe ní láti rí. Owó tí o ṣe pé bóyá àwọn ló ṣiṣẹ́ fún, owó tó yẹ kó ọmọ Nàìjíríà náà ló dáa, kí ló dé tó bẹ́ẹ̀? Ó better kó competition kájẹ̀ dáwọ́ kálukú padà fún, kọ́jẹ̀ ta lẹ́yìn kó fi dáwọ́ padà fún oníkálukú, ó better. Kí ló dé gan-an? Ìwọ tí wọ́n mú lábẹ́ bíríìjì Ìbàdàn. Màmá Fásánà ló sọ̀rọ̀ látọ̀ ogun ẹ̀ mọ́ bẹ́ẹ̀ tó bọ̀.
Ìyá wa, yóò dáa fún yín, ọpọlọ yóò ní ìjọba. Ẹ bá káwọn tí a nìbàdàn.
Kí ló dé náà? Kí ló dé?
Tó tán. Hello, hello sir. Ẹ káàsán, ẹ ká àwa náà ti wà lọ́sàn-án báyìí, 12:05. Ẹ káàsán sir.
Ṣe rí alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí everybody, ẹ jẹ́ kí wọ́n kọ petition, everybody tí ó dáwó kan sign ẹ̀. Tó yẹ yín?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹlẹ́ẹ̀kejì, bóyá màá pè yín lẹ́yìn ètò láti sọ ẹlẹ́ẹ̀kejì yẹn ni.
Ok sir, ẹ pè mí lẹ́yìn ètò sir.
Àwọn kan wà tí ó yẹ kí Àgbàlá Gabriel náà ó ṣe, òun náà láti ṣe, ṣùgbọ́n kì í ṣọ̀rọ̀ tí mo lè sọ lórí afẹ́fẹ́. Ṣé rí ẹni tó da gbogbo ọ̀rọ̀ yìí rú, ó ní Alhaji Hamzat. Èèyàn burúkú ni, because ó máa ń fẹ́ portray ara ẹ̀ bí èèyàn dáadáa, ṣùgbọ́n at the end of the day, ẹ máa rí i pé ó ní another motive tó fi lọ ṣe nǹkan tẹ́ bá rí tó ṣe. Now, kẹ́ ẹ tún lè mú kan dání di ọjọ́ iwájú, ọjọ́ iwájú tí ò dẹ̀ ní pẹ́ mọ́. Tẹ́ bá wo ìgbà tí wọ́n tún fi Olúbàdàn jẹ, ẹ lọ padà gbọ́ àwọn nǹkan tí ó sọ lórí prógrámù lálẹ́ ẹjọ́ yẹ, ẹ lè mọ̀ wípé ọlọ́tẹ̀ èèyàn kan ni.
Tó sọ lórí TikTok.
Ẹ mọ̀ pé ọlọ́tẹ̀ mi tẹ́ mọ̀ bí àyè ẹni ó ṣe lórí prógrámù ẹ̀ ní alẹ́ ẹjọ́ yẹn gangan nípa lọ́balọ́ba Ìbàdàn. Ẹ jẹ́ ká dákẹ́ lórí ìjẹ́ náà, torí ẹ mọ̀ pé ọlọ́tẹ̀ ni. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan wípé tí bàtà bá ti ń dún ládùnjù, ó ṣe tán àti ya. So tó bá yá, á bá ẹrù tẹ̀ náà ní ibodè. Ṣé láwọn tó kọ petition láwọn mùsùlùmí yẹn, ẹ jẹ́ kan kọ petition tó fẹ́ lọ kọ. Ẹ jẹ́ kí Àgbà Gabriel náà ò ní defence tiẹ̀ náà.
Gbogbo àwọn tó dẹ̀ dáwó tí wọ́n sign lórí kíní yẹ, àwọn làwọn dáwó àwọn òkè náà, àwọn tẹ̀fẹ́ gba owó ìpadà. Ṣùgbọ́n ẹ má gbàgbé, màá padà pè yín, mo fẹ́ sọ àwọn kankan fún yín tí Àgbàlá Gabriel náà gbọ́dọ̀ lọ ṣe, torí àwọn èèyàn àmọ́ táwọn máa ń ṣe àwọn mistake yẹ, ṣùgbọ́n àkí ń wọ ọjọ́ iwájú ara ẹ̀ lélẹ́yìí. Ṣùgbọ́n kì í sọ̀rọ̀ tí mo lè sọ náà, ṣùgbọ́n màá padà pè yín lágbára Ọlọ́run. Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé sà, mo ti kọ nọ́mbà yín sílẹ̀, 99 ló parí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá pè mí kí n lè mọ̀ pé yẹn ni àbí tí bá miss call yín, máa lè pè yín padà. Wọ́n ní let's petition Àgbàlá Gabriel.
For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.